Would you recommend protection or abstinence?
Abstinence should be the yardstick, should be the watchword for the young ones until they are married. But whereby they cannot abstain and then the temptation comes in, I think that protection will help a long while because it's not just about pregnancy, it's also about getting infected with STIs, you know, sexually transmitted infections. So those things used to, with condom or whatever, used to prevent it. I, for one, I'm not somebody, thank God that I have my own. So, I mean, I'm not somebody who practice that one anyway, because I know that I like to practice it, do my own raw with my wife. So, but for these coming ones, I think protection is very, very important for them. For me, I will prefer abstinence till you have somebody you want to marry. All this trial and error, you sleep with this one and sleep with that one, sleep with that one, at the end of the day, the consequence may be very, very fatal. So abstinence should be the watchword.
I would say we guys should not abstain now. Haba, as a young guy that is coming up, if you marry, then your wife come say you no sabi do. Then one allergy somewhere go come dey ride your wife. E no go make sense now. So you need, they say, you have to make practice so that you know, you'll be professional in what you are doing. My father is laughing. Papa, your time is there, not now.
Oh my God.
Now we are enjoying ourselves. Yeah? Now we are enjoying. By the time the result come outside, belle come outside, we will run back to you.
Yeah. And by that time, you will now, you know, I will remind you what I told you before. Eh?
So
that you should hold yourself, hold your body, so that you don't go and be scoring goal up and down.
No, we need to be professional. No, there's condom. There's condom. You know, you use condom and do whatever you want to do. Then, when the result come outside, you score your goal finish. At least when you get married, when the right time come, you get married. At least your wife should be, at least she will give you a hand that you are doing well. Don't you think?
Oh my God. You see what he's saying? Can you imagine him? So you want to praise yourself. You want to start to do press up now before the very time you are going to be scoring goal. No, now.
No, it won't be good for your wife to say, look at this 2-minute man.
It's not a matter of 2 minutes. Let me correct something. One impression. Some people feel that if they won't hold body, that they must be practicing. Let me even tell you, if you do too much, for your information, if you do too much, you will waste a lot of things. You waste a lot of your semen. Not only that, you waste a lot of your energy. There are some people that have gone here, they do all this testing at the end. When they eventually marry, they won't have all that strength to now perform when they are married.
So, but I want to ask something.
Yes.
If having sex with different women, then eventually you get married, then you tie yourself together with just one woman, then one girl from nowhere just come and say, I want to make love to you. Then you say, no, I have a wife. Because that thing she's bringing to you, you have done it in the past.
Yes.
Don't you think it should be more better like that?
My dear, as the way I've taught you, the way you have gone through, you've known me, you know that that is not the right way. You are only listening to boys. You are listening to boys and you are following the dictates of the boys, not what you are known for. I want to say that sticking to one partner is the best for you. Sticking to one person is what is good for you, because if you have multiple partners, you are bound to have problems, even with the use of this condom of a thing. Condom is not a guarantee.
But don't you think eating of too much of okra is not good?
That okra is medicinal. If you continue to eat it, it will continue to cure you.
So there's no need for you to eat egusi today. You go and eat.
But ugu is also medicine.
Yes, I know. So you should pattern yourself to stick to one particular thing that work for you, and you know that egusi is good for you. Continue to eat egusi. Then if it is okra that is good for you, you eat that okra. Not you for you to be managing and then eat this one today, change to this one. At the end of the day, the person's life will be cut short. Because everything you do have consequence. When you do here, do here, you don't know the one that is carrying problem. And some of these people, they have spiritual problems. Even if you use condom, they will transfer some spiritual things into your life. And then I've had a lot of young men that are very well to do and their destinies are bright, but because they went to sleep here and there, they end up having multiple problems that spoil their destiny. So, and I'm saying that abstinence is better than all this testing here and there.
But there's a saying of our fathers that having sex as a man makes you look young.
Makes you look young.
Yes.
Ha. That one, no be me teach you that one, no. I did not teach you that. I don't know where you read that one. Maybe now you are doing. You know that you young, this you Gen Z generation, you are now testing and you are promulgating some new, new ideas now.
No, it's there. Even go to social media, it's there.
Tó bá ní o fẹ́ máa ta young, pé o sì young, pé o fẹ́ máa ta fún obìnrin, tó bá rélé kó gbé, orí tọ̀hún kó gbé, o sì ń bọ́ díẹ̀díẹ̀, òun kú sára díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀ ni. Ara ẹ̀ ń kú díẹ̀díẹ̀ ni, because bó ṣe wà yẹn, wàá kà rí pé lọ́jọ́ kan báyìí,
ẹni a máa kú.
Wàá kà ó lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, wọ́n ṣó ti ń ṣàárẹ̀ tẹ́lẹ̀ ni ló máa gbọ́. O ò ní mọ̀ pé gbé tọ̀hún, gbé síbí, òun ló jẹ́ kí kó personalize. So bó ṣe wà yìí nísìnyí, condom ó wà okay fún ìyàwó ilé. Kò ń ṣe pé o ti níyàwó kan sílé nísìnyí, wàá ṣẹ̀ṣẹ̀ tún máa, ah, this girl, ah, fine o, ah, ah, mo gbọ́dọ̀ débẹ̀ yẹn. Hey, come here, come and see you. Ah, ah. Tíyàwó ẹ̀ dẹ̀ wálé, jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló wà lára fine girl tó pè yẹn tí kò sí lára ìyàwó tó gbé sílé? Olójú kò mú ò lọ, ó sọ̀rọ̀ ẹ̀ di fine boy àdúgbò. So wàá ní o fẹ́ gbélé, o fẹ́ gbélé, o fẹ́ gbélé. Ẹni tó ń ṣe yẹn máa ń para ẹ̀ sára ni. Lọ́jọ́ kan á wá kú finally tí kò ní wúlò. Kò wúlò fúnra gan, kò wúlò fún ìyàwó mọ́. Girlfriend tó ń pè gan kò wúlò fún mọ́. Tá bá ní àdéhùn wà láàrin wa pé a ní àdéhùn pé okay, jẹ́ ká máa ṣe díẹ̀ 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 díẹ̀. Tó bá padà disappoint obìnrin náà lóòótọ́, tí so tóbìnrin yẹn ni ó dà. So it's better kí obìnrin yẹn kó dúró lọ́tọ̀, kọ́kùnrin náà dúró lọ́tọ̀ títí di àsìkò wedding wọn tí Ọlọ́run fi máa náwó sí. Àṣẹ tó bá ti ṣe wedding tán, so I can go.
Tí obìnrin yẹn bá wá gbà fún wọn pé káwọn jọ máa lọ́wọ́ sí ìgbà tán bá fi fẹ́ ṣe wedding yẹn, ṣé yẹn kò bad? Àti pé tó obìnrin yẹn bá tún wá, tí ó bá tún wá gbà fún, ẹ mọ̀ pọ́kùnrin yẹn lè má fẹ́ tó bá di later pé ẹ kò kúkú gbà fún gbogbo nǹkan tóun fẹ́ rí pé kò jẹ́ kóun rí pé ó ń gbé sá fún un pé bóyá kò lè ṣe nàbí òkúbó ní kankan yẹn.
Ṣé obìnrin ó máa máa wò pé bóyá ọkùnrin ò lè ṣe?
No, ọkùnrin ló máa wò bóyá obìnrin yẹn kò, pé kò ní òun fẹ́, òun ni ò jẹ́ kó gbà fún òun.
Tí obìnrin ò bá gbà fún ọkùnrin, obìnrin yẹn máa ní lọ́kàn wípé torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà tó máa ń disappoint obìnrin. So olóbìnrin míì fi máa ń wo wípé má jẹ́ n tí gbà fún, má sọ pé mo like ẹ̀, tí bá gbà fún tóyún bá lọ dé, ó lè lọ ti dànù, ó lè kọ̀ sílẹ̀ pé òun ò fẹ́, ṣé òun ti bá a ní àdéhùn pé kó lóyún ni. So tí ọkùnrin àti obìnrin tẹ́ bá ti wà papọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa rí nírí wípé boyfriend ẹ ni, ò tí ṣe, ò tí dìyàwó. Ọkùnrin náà máa rí nírí wípé girlfriend mi ni, kò tí ì di ìyàwó lé mi. Ṣé o bá mi ẹ̀ ti ń yé ẹ? So ẹ jọ máa wà lórí wípé ẹ jọ jẹ́ girlfriend and boyfriend fúnra yín the time tí ẹ jọ máa ṣe wedding.
Ẹ mọ̀ pé àwọn kan máa ń wà, wọ́n máa ń sọ pé kóbìnrin kọ́kọ́ ní, pé tóbìnrin yẹn bá ti ní oyún, òun làwọn tó lè bá ṣe wedding, torí lẹ́yìn ìgbà obìnrin míì ó lè ṣe wedding tán kó má rí oyún ní.
Wọ́n ń tàn ni, ọkùnrin yẹn ń tàn ni, because òun gan ti ní lọ́kàn wípé òun ò ní fẹ́. Ó lè máa rí ẹ nírí wípé bóun ṣe wà òun nìkan kọ́ lòun date ẹ̀. Wọ́n pé méjì mẹ́ta, wọ́n dẹ̀ ní Ọlọ́run ló mọkọ ìyàwó ojú ọ̀nà.
Let me add something on this one. Please, if by chance Two intending couples, pregnancy coming. Please, I want to advise, they should not abort the pregnancy. Because I have a case of one of my uncles in 1979. My auntie wanted to marry with her husband, and the also other people want to marry because they belong in one church. The lady got pregnant that 1979. And because of fear of what the church will say and what the church will do to them, suspend them, two of them agreed to go and abort that baby. And aborting that baby, not knowing that God had a hand in that pregnancy. They went to kill that baby. They went to abort that baby. The womb of the woman closed for 32 years. No pregnancy again. They eventually wedded though. They wedded though. But for 32 years, they sought for pregnancy, went from pillar to post, looking for how to, for the woman to get pregnant again. She could not get until not too long ago, she got pregnant. That is now at old age. Let us understand that sometimes when mistake happen, don't go and commit another second mistake in it. Because we don't rule out the possibility that there could be a mistake. When mistake happen like that, please bear the shame, bear the disgrace, have that child. Because some of us don't know the way of God. The way God works is different from the way man works. Sometimes we want to follow this rigidity, legality, and then at the end you offend God and also hurt yourself. So let us be very, very careful. That's the area I want to come in.
Tó bá jẹ́ pé mo ti ṣe tán tí mo fẹ́ ẹni yẹn fẹ́, a fẹ́ marry, tẹ́ni yẹn náà dẹ̀ ta ti jọ wà okay pé a fẹ́ jọ marry wa, kò need pé kí n protect, á pé à marry nísìn, mo lè protect.
Is that so? What she said is all right. There should be protection when you, I mean, when you have somebody you want to marry, and the two of you, you don't, what protection do you need again? You meet yourselves, except maybe you have had enough children whereby you need a protection.
Protection.
For me, as a person, can I tell you something? He knows. What I did was, my last baby we had, I asked doctors to help me to seal it so that I can have time to play my game. That is what I did. So doctors helped me to stitch the place. She cannot get pregnant again because I've had enough children. So this is my time to play my game very, very well. That's what I did.
Kò ṣe gbogbo ọkùnrin náà ló ní ìfẹ́ obìnrin dénúdénú débẹ̀. Ẹlòmíì wá, ọkùnrin míì wà tó jẹ́ pé ìfẹ́ ojú ló ní. Ìfẹ́ ojú ló ní sí obìnrin yẹn. Tá máa tàn án wípé, "Ah, mo like ẹ, I love you, I love you, I love nìkan torí tọrun, I love you." Bí ẹ. So, ṣé rí bí ọkùnrin àti obìnrin ṣe wà yẹn, Ọlọ́run nìkan ló mọ̀, ló lè darí àárín yẹn kó wà okay, kó wà tight. Ọkùnrin míì wà tó jẹ́ pé lóòótọ́ àti òdodo ó lè nífẹ̀ẹ́ lóòótọ́, tí kò dẹ̀ ní ṣí ẹ láṣọ wò di àsìkò tẹ́ ẹ fi máa ṣe wedding. Ọkùnrin míì wà tó jẹ́ pé ó like kíní débi wípé, ah, tí ò bá tí ì ṣe bí ẹ̀ márùn-ún ní èdè, ara ẹ̀ ò ní wálẹ̀. So ìwọ obìnrin kẹ̀dẹ̀rẹ̀ bóyá ara ẹ̀ ò gbà. Ṣó ti yé? Tí ara ìwọ obìnrin ò bá gbà, wọ́n máa rò pé, "Ah, ọkùnrin yìí kò like mi o. Ó dà pé ó fẹ́ ṣe mí ṣekúṣe kó fi mí lẹ̀ ni o." Obìnrin yẹn á tún, á wá ro ọpọlọ ẹ̀ rò pé, "Ah, jẹ́ kí n sá fọ́kùnrin yìí díẹ̀." Ọkùnrin yẹn ó máa máa wò ó wípé mo dẹ̀ like ẹ̀. Á tún wá pẹ̀ sákèsì pé mo love ẹ, mo ṣe ń, but tó yẹ pé ọkùnrin tí ò love ní, tó yẹ pé ìfẹ́ ojú ló ní, á jẹ́ kó yé ẹ wípé tí ò bá ti lè fún mi ní kíní, kó ṣe kíní, kó get out, mo máa lọ wẹ́ lòmíì. So pọ̀ bẹ́ẹ̀ nú ọkùnrin, púpọ̀ bẹ́ẹ̀ ló wà nú ọkùnrin. Obìnrin míì náà dẹ̀ wà tó jẹ́ pé wọ́n máa wò pé ṣé mo lè fẹ́ lè lọ́kọ ṣá? Á nífẹ̀ẹ́ ojú sí i, àbí kó nífẹ̀ẹ́ owó ẹ̀. Ṣó ti yé? So láti ibi ibẹ̀ lọ, ọkùnrin lè máa protect ara ẹ̀, obìnrin náà lè máa protect ara ẹ̀ pé, "Ah, ẹni yìí mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́." Kóbìnrin yẹn má like